Àwọn ẹgbẹ́ alátìlẹyìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìṣẹ́sípè ló ti ṣe ètò ìdìbò wọn lọ́jọ́ Sátidé tí í ṣe ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2024 tá a wà nínú ẹ̀ yìí. Gbọ̀ngàn ilé ìpàdé iléeṣẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ló gbòbítíbitì èrò àwọn olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìṣẹ́sípè tí wọ́n péjú pésẹ̀ sí ibi ètò náà. Lásìkò tí arákùnrin Yacinthe Jídínà, tí ó jẹ́ alága fún àwọn ikọ̀ elénìyàn mẹ́ta tó darí ètò ìdìbò náà, tí ó ń sọ̀rọ̀, ó fi àwọn ìlànà tí wọ́n fi ṣètò ìdìbò yìí hàn gbogbo àwọn tó wà níkàlẹ̀ lórí ìlísà ẹgbẹ́ kan ṣoṣo tí ó ṣetán láti kópa fún ètò ìdìbò náà, tí ọ̀gbẹ́ni Haruna Mama àti arákùnrin Saheed Bitokun tí wọ́n jẹ́ alákòóso líìsì yìí. Ètò ìdìbò bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ alátìlẹyìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìṣẹ́sípè wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde lẹ́yọ kọ̀ọ̀kan láti wá ṣètò ìdìbò náà. Òfin tí wọ́n fún ni pé aago 1 gẹ́gẹ́ náà ni ètò ìdìbò yìí yóò lọ sí ìparí, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà ní pẹrẹwu, tí gbogbo àwọn tó wà níkàlẹ̀ ńbẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìbò bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Àgbálọ àgbábọ̀, ètò ìdìbò ọ̀hún parí láyọ̀ àti àlàáfíà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ka èsì ìbò náà bí ó ti lọ. Lẹ́yìn tí wọ́n parí, líìsì kan ṣoṣo eléyìí tí ó wà nílẹ̀ náà ni ó gbégbá orókè láti yan ọ̀gbẹ́ni Mọ́mọ́ Haruna padà sí ipò ààrẹ láti darí ẹgbẹ́ alátìlẹyìn náà. Alága ikọ̀ ẹlẹ́nìyàn mẹ́ta tó ń darí ètò ìdìbò náà, arákùnrin Yacinthe Jídínà, láǹfààní láti bẹ̀rẹ̀ sí ní pé àwọn tí ó gbégbá orókè jáde, tí wọ́n sì fi ara hàn lójúgbòrò gbogbo àwọn èèyàn. Ìgbìmọ̀ yìí tí wọ́n gbé kalẹ̀ ni wọ́n ti yan àwọn tó jáwé olúborí nínú ètò ìdìbò yìí ló jẹ́ ìdùnnú ńláńlá fún gbogbo àwọn ẹgbẹ́ alátìlẹyìn Ìṣẹ́sípè èyí tí ó dìbò lọ́jọ́ 3 oṣù kẹjọ ọdún 2024. Ní ìparí, a bẹ̀rẹ̀ sí ní súnmọ́ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àtàwọn tá a dìbò yàn. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa. Ẹni tó jáwé olúborí, ọ̀gbẹ́ni Mọ́mọ́ Haruna, ló gba ọ̀rọ̀ sọ láti sọ díẹ̀ fún wa nípa ìdùnnú wọn fún ètò ìdìbò èyí tí wọ́n jáwé olúborí náà. Lẹ́yìn eléyìí, arákùnrin Saheed Ibitokun, èyí tí ó jẹ́ igbákejì alága ẹgbẹ́ òun náà pẹ̀lú kó ṣàìdúgbòlóhùn tiẹ̀ náà. Arábìnrin Agoligan Bayi Ambrazin, tí ó jẹ́ obìnrin kan ṣo láàrin gbogbo àwọn ẹgbẹ́ alátìlẹyìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìṣẹ́sípè, àwọn náà pẹ̀lú kó ṣàìsọ gbólóhùn kan. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa. Ǹjẹ́ àwọn ìgbìmọ̀ yìí ti di ẹni tí a mọ̀ lọ́wọ́ nísìnyí tí àyà wọn sì bẹ́lẹ̀ tí òbí àrè. Aṣojú bírò tó ń darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ìṣẹ́sípè tí ó wà ń bẹ̀, àwọn náà pẹ̀lú wọ́n fi ìdùnnú àti ayọ̀ wọn hàn lórí bí ètò ìṣe ń lọ. Wọ́n sì ṣe lálàyé pé ẹsẹ̀ táwọn fi dúró yìí kò ṣẹ̀yìn olóyè Sẹ́sínú Ẹ̀mẹ́ tí í ṣe alága ẹgbẹ́ Ìṣẹ́sípè gangan, èyí táwọn wá ṣojú ẹ̀ níbi ètò yìí, ọ̀gbẹ́ni Ganiu Hamidu tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọlọ́pẹ́ àti arákùnrin Lájọ ńlùlẹ̀ Kọ́lá. Kásùmù Ṣọlá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.